Agô bàbá. Bàbá Petideró que vai jalabá o. Eku Balecan, isso significa em português: eu estou pedindo licença a todos meus antepassados da C, afro-brasileiro. Tocorororo. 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 Axexê mojubá o. Axexê boluô que babá o. Axexê mojubá o. Axexê mojubá o. Axexê boluô que babá o. Axexê mojubá o. Ọ̀fẹ́ yẹyẹ àròkó. Olúwo de wá ṣe pé bọ̀nà kò ṣe, olúwo de wá ṣe mí. Kọjọ́ kọjọ́ bọ́ndà ẹ̀rọ̀kó, káfíbẹ̀ ikú alẹ́ báyìí. Ọ̀fẹ́ yẹyẹ àròkó. Olúwo de wá ṣe pé bọ̀nà kò ṣe, olúwo de wá ṣe mí. Kọjọ́ kọjọ́ bọ́ndà ẹ̀rọ̀kó, káfíbẹ̀ ikú alẹ́ báyìí.